نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Aṣẹ̀ṣẹ̀rọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí máa bá oníkálùkù wa lọ́kùnrin àti lóbìnrin. Ọlá la ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí ó wáyé nínú tírà al-Aqidatu al-Wasitiyya títí Sheikhul Islam Abul Barakat Ahmad ibn Taymiyyah rahimahullah. Afáwa Ibn Taymiyyah rahimahullah ó ní wa qawluhu innani ma'akuma asma'u wa ara alam ya'lam bi anna Allaha yara. Wa qawluhu alam ya'lam bi anna Allaha yara alladhi yaraka hina taqum wa taqallubaka fi as-sajidin. Wa qul i'malu fasayara Allahu 'amalakum wa rasuluhu wal mu'minun. Wa qawluhu wa huwa shadidul mihal. Wa qawluhu ومكروا ومكر الله والله خير الماكرين. وقولوا ومكروا مكرا ومكرنا مكرا وهم لا يشعرون. وقالوا إنهم يكيدون كيدا وأكيد كيدا. وقالوا إن تبدوا خيرا أو تخفوه أو تعفوا عن سوء فإن الله كان عفوا قديرا. وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم. وقولوا ولله العزة ولرسوله. وقوله عن إبليس فبعزتك لأغوينهم أجمعين. أرجو الله الله سبحانه وتعالى. أفاوى Ibn Taymiyyah rahimahullah al-Harrani ó tún tẹ̀síwájú fún wa láti máa mú wa nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àwọn ayá nínú al-Qur'an al-Karim ṣé ó fi nílẹ̀ fún wa àwọn orúkọ Ọlọ́run àtàwọn òròyìn Ọlọ́run léyìí tí a fi dá Ọlọ́run Ọba mọ̀, tí a fi lékún gbàgbọ́ wa nínú ìjẹ́kan ṣoṣo Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Àfáwà Taymiyyah rahimahullah ní Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní innani ma'akuma asma'u wa ara. Áyà yìí ó ń bẹ nínú Suratu Taha, Quran chapter 20 verse 46. Ọlọ́run bá ní innani ma'akuma, Ọlọ́run ní Ìwọ Musa alayhi salatu wassalam àti Harun, dádájú èmi Ọlọ́run ọba ma'akuma, mi ń bẹ pẹ̀lú ẹ̀yin méjèèjì, asma'u, lẹ́ni tó ń gbọ́ yín, wa ara, bákanáà lẹ́ni tó ń rí yín. Áyà yìí, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó dájú ẹ̀kọ́ nabiyyuna Musa alayhi salatu wassalam wa ala nabiyyina sallallahu alayhi wasallam. Ọlọ́ni wa Musa àti Haruna, gbàtọ́lọ́ bá rán Musa àti Haruna lọ sí ọ̀dọ̀ Fir'aun, ọlọ́ni idhaba ila Fir'auna innahu tagha. Ọlọ́ni lẹ́yìn méjèèjì ẹ lọ bá Fir'auna, faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkar aw yakhsha. Ìwọ Musa àti Fir'aun, ẹ gbéra ńlẹ̀, ẹ lọ ṣe wáàsí, ẹ lọ ṣe ìkìlọ̀ fún Fir'aun tó dá sí pé yudhabbihu abna'akum wa yastahyi nisa'akum. Fir'aun yìí a máa pa àwọn ọmọkùnrin yín, bẹ́ẹ̀ sì ni àyẹ̀dá máa dún wọn, a sì máa yọ̀ǹda àwọn ọmọbìnrin yín. Ọ̀pọ̀lọpọ̀ ìbàjẹ́ ńláńláńlá tí ó ṣe fẹnu sọ, òun ni Fìràwọ́nà ló dálẹ̀ fún àwọn Bani Isra'ila. Èyí tó tóbi jù, ó ní ana rabbukumul a'la, ó lè mi gangan òun náà ni Ọlọ́run ọba yín tó ga ju gbogbo àwọn Ọlọ́run ọba yòókù lọ. Ọlọ́run wá gbé ànábì wa Musa alayhi salatu wassalam, Ọlọ́run bá gbé dìde tí wọ́n Musa àti Haruna, ìnáni dádájú èmi Ọlọ́run ọba tí mo rán yín ṣẹ́, ma'akuma, mi ń bẹ pẹ̀lú yín. Máa gbólóhùn máa lédè Lárúbáwá, òun náà ní pẹ̀lú, pẹ̀lú. Ana ma'ahu, mo ń bẹ pẹ̀lú rẹ̀. Naam, ma'iyya, ìtàpẹ́ ní ma'iyya, al-ma'iyya, òun náà ni ìmá bẹ pẹ̀lú. Ọlọ́run ní mo ń bẹ pẹ̀lú yín, mo ń bẹ pẹ̀lú ẹ̀yin méjèèjì. Ǹjẹ́ eléyìí túmọ̀ sí wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala Ọlọ́run kó sínú wọn? Àbí eléyìí túmọ̀ sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ti kó sínú Musa àti Haruna, àwọn méjèèjì ti di Ọlọ́run, Ọlọ́run ti di wọ́n, tá mọ̀ sí almumazaja, bí ìgbà tí a bá fi ṣúgà sínú omi, ìfi ṣúgà wá sínú omi, tá fi sínú omi, a rí wípé láìpẹ́ láì jìnà a nílé ìṣìyàtọ̀ láàrin ṣúgà àtomi. Eléyìí náà pè ní almumazaja, àtàmásójú, ó wà mixed. A ní ṣúgà ti wà pẹ̀lú kíni? Pẹ̀lú omi, ó ti wà nínú omi, omi ti di ṣúgà, ṣúgà ti domi. A gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó ń sọ yìí, a gbọ́dọ̀ gbọ́ yé sí pé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn, yẹn ni wípé wọ́n ti di Ọlọ́run, tí ti yé, Ọlọ́run náà ti di wọ́n, gẹ́gẹ́ bí ìgbà tí ṣúgà bá wà nínú omi. A gbọ́dọ̀ gbọ́ yé bẹ́ẹ̀, torí pé eléyìí náà ń pè ní aqidatu wahdatul wujud. Òun ni ìgbàgbọ́ wípé gbogbo nǹkan lọ́lọ́run, Ọlọ́run bẹnu gbogbo nǹkan, gbogbo nǹkan bẹnu Ọlọ́run, gbogbo tí bá ti ń bẹ Ọlọ́run bá ń bẹ ń bẹ. Microphone tàbí sọ̀rọ̀ yìí, lọ́dọ̀ àwọn tí wọ́n ní nígbàgbọ́ burúkú yìí wá ní microphone tá rí yìí o, Ọlọ́run ni, torí pé wọ́n gbà yìí pé microphone yìí ó ti mix papọ̀ mọ́ Ọlọ́run, ó ti dọlọ́run, Ọlọ́run ti di microphone.
Ṣàgbọ́yé eléyìí ò tọ́ fún mùsùlùmí láti lè nírú gbàgbọ́ bẹ́ẹ̀. Irú àwọn gbàgbọ́ bẹ́ẹ̀ òun la máa rí lọ́dọ̀ àwọn kan tí wọ́n á máa pàpè mọ́ra ìlànà tọ̀ríkà. Ìyẹn lẹ́ máa rí, ìyẹn ló mú àfà, Sheikh àbí khalifa àbí wòlíì, àlùwàlí tí ó pè ní wàlí, a ní à ẹ̀yin lè máa kínu, èmi ń tèmi, èmi ti jẹ́ tó ń kínu lọ, torí pé mo ti sin Ọlọ́run dépò kan wípé mo ti wá di Ọlọ́run, Ọlọ́run ti di èmi náà àti di kankan náà, tó ń pè ní al-ittihad. Ló dá sí pé tóun ò bá kírun, òun kọ́ lòun ò kí. Tánà òkí? Ọlọ́run ni òkí, tó pé Ọlọ́run sì ju ẹni tó gbọ́dọ̀ kírun lọ. Tóun bá mutí, kìí ṣe òun lòun mutí o, ta ló mutí? Ọlọ́run ni. Sáà mọ̀ sọ pé Ọlọ́run aláàlí ń bẹ fún, haram ń bẹ fún bí? Eléyìí lẹ́ fi rí irú àwọn orú ọ̀rọ̀ báyìí jẹ́gẹ́jẹ́gán tẹ́ mọ́ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n mọ̀ pàpẹ mọ́ra ìjẹ́ àfáà, ìjẹ́ khalifa àbí ìjẹ́ wòlíì láwùjọ. So ma'íyà al-ma'íyà tọ́lọ̀bá sọ láàárín ìpé wọlọ́run tọ́lọ̀bá ní pé òun bẹ pẹ̀lú Musa àti Haruna, kìí ṣe ma'íyà wípé wọ́n wọnú ara wọn. Kágbọ́yẹ̀ yí bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni tá a máa ń pè ní al-ma'iyyatul khassa. Al-ma'iyyatul khassa òun ni kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àbíkákọ́ mú al-ma'iyyatul 'amma wá, òun ni kí Ọlọ́run bá ìbẹ pẹ̀lú Ọlọ́run tó ń bẹ pẹ̀lú gbogbo àwọn ẹ̀dá rẹ̀. Eléyìí òun náà ni ìbẹ pẹ̀lú kan tó dá sí wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ń bẹ lórí àràṣì rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba ó ń bẹ pẹ̀lú gbogbo àwọn tó dá àwọn ẹ̀dá rẹ̀ bí ilmihi, pẹ̀lú ìmọ̀ rẹ̀. Ló bí dá sí pé tá a bá lọ wo bí tọ́lọ́run bá ti ń lorú àwọn ọ̀rọ̀ báyìí, a máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀san lọ́jọ́ al-qiyama, a máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣirò, a máa ní ṣe pẹ̀lú tá ń ṣe ní kọ̀rọ̀, tá ń ṣe ní gbangba. Tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá ní òun bẹ pẹ̀lú yín o, yẹn ni pé ìtẹ́ ń ṣe ń kọ̀rọ̀ Ọlọ́run bá mọ̀, ìtẹ́ ń ṣe gbangba Ọlọ́run bá mọ̀. Títí eléyìí làwọn àfẹ́sì máa ń pè ní al-ma'iyyatu al-'amma, ìyẹn ni mọ̀nyíyà tí ń bẹ pẹ̀lú gbogbo àwọn ẹ̀dá. Ẹ̀rí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ma'iyyatu al-khassa, òun náà ni ìbẹ pẹ̀lú Ọlọ́run tó ń bẹ pẹ̀lú àwọn ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá rẹ̀. Eléyìí náà òun náà ni bíbẹ tọ́lọ́run máa ń bẹ lórí àràṣí rẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tọ́lọ́run bá tún wá ń bẹ pẹ̀lú, a mọ̀ tún sí pé ẹni tọ́lọ́run bá ń ṣe àránṣẹ́ àti àtìlẹ́yìn fún. Bí àpẹẹrẹ, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ń sọ fún wa pé inna Allaha ma'a as-sabirin, Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run òun bẹ pẹ̀lú as-sabirin, àwọn tí wọ́n máa ń ṣe ìfaradà, tó máa ń ṣe sùúrù. Bíbẹ̀ wo ni a rí pé àwọn ènìyàn ìran kan ní nínú àwọn ẹ̀dá Ọlọ́run, kìí ṣe gbogbo ẹ̀dá Ọlọ́run bá ní sọ̀bìrín, ṣùgbọ́n ká lè ba lè mọ̀, Ọlọ́run ní òun jẹ́ ọba alátìlẹ́yìn, ọba alárànṣe fún gbogbo ẹni tó bá ṣe sùúrù, tó ṣe ìfaradà lórí òfin Ọlọ́run. Tọ́lọ́run bá ní kó ṣe, ó ṣe sùúrù, ó ń ṣe. Tọ́lọ́run bá ní kó má ṣe, ó ṣe sùúrù, ó ṣe ìfaradà, ó jìnà sí. Bẹ́ẹ̀ sì ni tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò fún, síbẹ̀síbẹ̀ ó ṣe sùúrù. Bẹ́ẹ̀ sì ni tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá rán pẹ̀lú, Ọlọ́run bá fún ní tí ò tọrọ, síbẹ̀síbẹ̀ ó ṣe sùúrù lórí ẹ̀. So Ọlọ́run bá gbólóhùn yìí àtìlẹ́yìn, Ọlọ́run bá ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹni wọ̀nyí. Ló yá sí pé a máa rí àwọn onísùúrù, àwọn onífaradà. Sùúrù máa ìyà eléyìí náà, Ọlọ́run bá ń bẹ lórí ibo, ó ń bẹ lórí àràṣì rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá ń ṣe àtìlẹ́yìn Fún àwọn ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá rẹ̀. Yẹ láti máa rí nínú àpẹẹrẹ tọ́nà bá ní inna Allaha ma'a sabirin, ọlọ́ni inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinun, walladhina hum muhsinun. Ọlọ́ni inna Allaha, ọlọ́ni wọn náà bá o, ma'a alladhina taqaw, òun náà máa ń bẹ pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ Ọlọ́run. Walladhina hum, àti àwọn tó dá sí wípé àwọn ẹni wọ̀nyí muhsinun, wọ́n jẹ́ olùṣe dáadáa, olùsìn náà gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe ní kásìn wọn. A rí pé àwọn ẹni wọ̀nyí ẹ̀ṣà ni wọ́n nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Kìí ṣe al-ma'iyyatu al-amma, ìyẹn ní ìbẹ pẹ̀lú tọ́lọ́run bá ń bẹ pẹ̀lú gbogbo ẹ̀dá rẹ̀. Ó ń bẹ ń kọ̀rọ̀, ó ń bẹ ń gbangba. Òun la sọ fún wa pé ó ní ṣe pẹ̀lú kíni? Pẹ̀lú ìtànṣe rírí. Ọlọ́run bá ń rí wa, ó ń rí wa pẹ̀lú ìtànṣe ní kọ̀rọ̀, ó nímọ̀ nípa ìtànṣe kọ̀rọ̀ àti ìtànṣe ní gbangba. Ṣùgbọ́n ẹlẹ́kejì yìí, òun ó ní ṣe pẹ̀lú wípé Ọlọ́run bá jẹ́ ọba alátìlẹ́yìn, ọba alárànṣe, ọba olùkúni lọ́wọ́ lórí iṣẹ́ dáadáa kan tí yẹn ń ṣe. Eléyìí la ń pè ní kíni? Al-ma'iyyatu al-khassa, màáyà ìgbẹ́ pẹ̀lú àwọn ẹni ẹ̀ṣà. Yẹn tọ́lọ́ ma sọ fánàbí wa Musa alayhi salatu wassalam láàrin yìí, ibi tá ń lọ nìyẹn. Ọlọ́ni innani ma'akuma, ọlọ́ni mi Ọlọ́run ọba o, mo ń bẹ pẹ̀lú ẹ̀yin méjèèjì. Ma'akuma, anábì wa Musa alayhi salatu wassalam àtàrí anábì wa Harun alayhi salatu wassalam, nínú àwọn èdè Ọlọ́run ọba ni wọ́n. Ọlọ́run wa ní mo ń bẹ pẹ̀lú ẹ̀yin méjèèjì. Bíbẹ̀ wo nìyẹn? Sí bíbẹ rírí ni àbí bíbẹ àtìlẹ́yìn? Láìsí méjì, bíbẹ àtìlẹ́yìn ni. Tó sì yé ló fi dá sí pé gbogbo ẹnikẹ́ni tó bá pa òfin Ọlọ́run ọba mọ́, Ọlọ́run ní kó ṣe, ó ń ṣe, Ọlọ́run ní kó jìnà sí, ó ń jìnà sí, Ọlọ́run ó mọ ọbẹ̀ pẹ̀lú ẹ̀ ta'yidan lahu wa nusratan lahu, á mọ ọbẹ̀ lẹ́ni tí ń ṣàtìlẹ́yìn fún, tó ń ṣànàṣe fún. Sọlọ́ba Allah subhanahu wa ta'ala ní innani ma'akuma, Ọlọ́run ní ìwọ Musa àti Haruna, mi ń bẹ pẹ̀lú yín, mò ń dáàbò bò yín, mò ń bẹ pẹ̀lú yín lẹ́yìn tó ṣàránṣe fún yín, mò ń bẹ pẹ̀lú yín lẹ́yìn tó ṣàtìlẹ́yìn fún yín. Ma'akuma, mò ń bẹ pẹ̀lú ẹ̀yin méjèèjì. Ọlọ́run ní asma'u, asma'u, mò ń gbọ́n tẹ́ ń sọ. Ọlọ́run máa gbọ́n tí Musa àti Haruna tó ń sọ àti bí wọ́n ṣe ṣe wáàsí fún Fìràúnà, ó sì gbọ́n tí Fìràúnà fi ń fèsì fún wọn. Ẹ̀rí ọlọ́ba ló ń gbọ́. Wà á rọ bákan náà, òun a sì máa rí, òun rí in tí Musa ń sọ, àbí òun rí in tí Musa ń ṣe àti Haruna tí ń ṣe. Bákan náà òun sì rí nǹkan tí Fìràúnà náà tóun náà ń ṣe, tóun tí ó ń ṣe níṣẹ́. Eléyìí ló fi já sí pé ká mú wá bóde rẹ̀ pé àpàdà débẹ̀. Àkídàtu al-aqidatu al-ma'iyya, àdìsọ́kàn nípa al-ma'iyya, nípa bíbẹ. Tó bá lẹ́gbọ́ Ọlọ́run bá ń bẹ, tó máa ń bi wọn mùsùlùmí pé ǹjẹ́ Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa? Ǹjẹ́ Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa? Ṣé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ọmọ ẹ̀dẹ́ ènìyàn? Ẹ̀rí á ní bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ń bẹ pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀ bí ilmihi, pẹ̀lú ìmọ̀ rẹ̀. Ó ń bẹ pẹ̀lú wa pẹ̀lú ìmọ̀ rẹ̀, ó mọ gbogbo tá à ń ṣe, ó mọ wá, ó mọ̀ wá. Ẹ̀rí Ọlọ́run bá mọ everything tó ń ṣẹlẹ̀ ní gbangba, ní kọ̀rọ̀. Mímọ̀ eléyìí kò túmọ̀ sí wípé Ọlọ́run bá ń bẹ yìí, Ọlọ́run bá tàbí ń bẹ pẹ̀lú wa, ìpé ọbẹ̀ Ọlọ́run bá o ó wá, Ọlọ́run wá sọ̀kalẹ̀ kó lórí àràṣí rẹ̀. Ẹ̀rí tẹ bá bẹ lómi pé Ọlọ́run ọba rẹ̀ Allah tó ń sìn níbo ló wà? A ní à ìbéèrè olùfà ń béèrè yìí, níbo ni ò gbọ́ Ọlọ́run? Níbo lọ́lọ́run ọba ò sí? Ọba gbogbo àyè ló gbà á lọ́dọ̀ títí ẹ̀, ó ti gbàgbọ́ rí lẹ́nu yẹn. Ṣùgbọ́n ìgbàgbọ́ àkídàtu ahli-sunnati wal jamaa, gbàgbọ́ àwọn mùsùlùmí ni wípé a kì í sọ wípé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa bí dhatihi, Bidhatihi, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú bíbẹ rẹ̀. Ọlọ́run bá kúrò lórí àràṣí rẹ̀, ó wá ń bẹ pẹ̀lú wa. Àti sọ bẹ́ẹ̀. Níta mọ́ sọ ní pé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa bí ilmihi, pẹ̀lú ìmọ̀ rẹ̀. Quran chapter 20 verse 5, Ọlọ́run bá ní arrahmanu ala al-arshi istawa. Ọlọ́run bá arrahman, òun ń bẹ lórí àràṣí òun, istawa, òun bẹ ń bẹ. Èyí ló jẹ́ sí wípé àwọn alùsùnà wal jamaa, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí láàní kàkùsílẹ̀ ẹmẹ̀rẹ́ lómi ó lè ní irúgbọ̀n, ẹmẹ̀rẹ́ lómi ṣòkòtò ẹlẹ́ mọ́délẹ̀, ẹmẹ̀rẹ́ lómi yóò borí, ẹrẹ́ lómi yóò bojú. Ẹkàn bí ní pé aina Allah, ó ń pariwo Allah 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 Allah, ó ń pariwo Ọlọ́run tó ń sin gan níbo ló wà? Ìbéèrè olè ń béèrè lọ́wọ́ mi yìí? Níbo lọ́wọ́ bó sí? Ọba mi orí wa wú ló máa bá ìsìn kí Ọlọ́run. Ń bẹ ń bí, ń bẹ wájú, ó ń bẹ lẹ́yìn, ó ń bẹ lọ́tún, ó ń bẹ lósì, ó ń bẹ nsàlẹ̀, ó ń bẹ lókè. Mélòó wá lọ́lọ́run ọba rẹ̀ náà? Mẹ́jọ ni abẹ́yọ kan, alẹ́yọ kan ní kò tí ń dọ̀rọ̀ rú. Olóńbẹ ń bí, òun náà ló tún bẹ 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 ń bí, òun náà mélòó wá ni? Àìsọ bẹ́ẹ̀. Tàbáníkọ́ Ọlọ́run bá ń bẹ, ó rọ kíríká wa. Kìí ṣe bíbẹ Ọlọ́run, kìí ṣe dáàtù rẹ̀, dáàtù òun ni bíbẹ Ọlọ́run gangan. Tó ti yé, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa bí ilmihi, ìmọ̀ Ọlọ́run ó rọ kíríká wa. Ọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fún rẹ̀ níbo ló wà? Ń bẹ lórí àràṣí rẹ̀. Sánmà táwọn òyìn ní sánmà keje. Lẹ́yìn ẹ̀ tàbá tún lọ, tàbá dé sánmà yìí, sánmà mi tún bẹ lókè ìkẹfà, lókè ìkarùn, lókè títí tó fi di sánmà kíní. Lẹ́yìn sánmà kíní, lókè rẹ̀ omi ńlá ni, omi sàn, omi odò ńlá sàn-sàn. Lẹ́yìn lórí òkè yìí, lórí omi yìí, lórí omi yìí, òun náà ni àràṣe Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀. Tó ti yé nam, àràṣe Ọlọ́run kùrìsíyù, ìyẹn ní tọ́lọ́run bá máa ń gbé ẹsẹ̀ lé, ó wá ń bẹ ẹ̀rí, òun náà ń bẹ lórí omi yìí. Ọlọ́run wá ń bẹ lórí àràṣì rẹ̀. Ó wá sọ fún Al-Qur'an Al-Karim pé Ar-Rahmanu ala al-arshi istawa. Bó lọ lè kéwú, bó lọ lè kéwú, bó lọ lè wé, bó lọ lè wé, bó jẹ́ òmọ̀wé, bó jẹ́ kúrúntù, kódà kéèyàn jẹ́ àgbẹ̀ tí ò dé gbòòrò rí, tó bá ti sọ fún yóò yé. Kò fa any psychological problem rárá, kò fa any mental problem, kò dorí èèyàn rú. Ọlọ́run bá ń bẹ lórí ara gbàbẹ́ gbàbẹ́ náà nù, kò sì dákẹ́ ẹnu ẹ̀. Ṣùgbọ́n bí tí wàhálà wà ní pé ah, tá a bá fẹ́ torí bá ti fẹ́ dàrú máa pé ah, sára náà kúmọ̀ ẹ má bínú o, Ọlọ́run tẹ́ ló ń bẹ lára sí, tó ń bẹ lára sí ẹ̀, ṣé ó dẹ̀gbẹ́ ni, àbójókòó ni, àbódẹ́ngẹ́ ni, àbódẹ́sípó ni? Ẹ̀hẹ́, orí ẹ̀ ti fẹ́ dàrú nìyẹn. Tó ti yé, mélòó nínú wa ló dá sọ̀rọ̀ kiri? Mélòó nínú wa ló wọ yàrá Jonathan ní àsọ̀rọ̀ kiri? Kò sí. Ṣùgbọ́n àgbà yìí pé Jonathan bẹ níbo? Ń bẹ ní yàrá rẹ̀. Tá a bá lè gbà yẹn gbọ́ kí Jonathan bẹ nínú yàrá rẹ̀, ó sì ní bẹ́ẹ̀dì tó fi ń sùn bẹ́ẹ̀, á rí rí o, tó ti bá ṣe rí rí ntọ́nà bá sọ fún wa nípa rẹ̀, ká gbà bẹ́ẹ̀. Tó ti yé, kódà a lè fi bírèèni wa, ọpọlọ wa, a lè fi géèjì bẹ́ẹ̀dì Jonathan, a lè fi géèjì ẹ̀. Àbí kò rọrùn ni? Bá àti ẹ̀ rírí, bá àti ẹ̀ dé, bá àti ẹ̀ nírú ẹ̀rí káàkiri rírí, a lè géèjì ẹ̀. Ó dá mi lójú pé bẹ́ẹ̀dì Jonathan tó fi ń sùn kò fẹ́ tó mọ́ṣáláṣí wa yìí. Ẹni bá nírọ̀ ní kó dánwó sókè. Ra ìrọ̀ ọ̀sán kò rí bẹ́ẹ̀ o, àbẹ́ẹ̀dì ó dá mi lójú ni o, pé bẹ́ẹ̀dì Jonathan ṣe kò fẹ́ tó mọ́ṣáláṣí wa yìí. Òun náà mọ̀ pé tó bá fi lè ní bẹ́ẹ̀ tó fẹ́ tó báyìí, òun ti yá wèrè. Tó ti yé, Ṣùgbọ́n tọ́lọ́run bá lóhun bẹ lórí àràṣí, kùrùsí yòó ń gbẹ́sẹ̀ lé kùrùsí yòó, a lè sọ. Ọlọ́run ní wasi'a kursiyyuhu samawati wal ardi wala ya'uduhu hifdhuhuma wa huwa al-aliyyul azim. Ọlọ́run ní ẹgbọ́ wasi'a kursiyyuhu, Ọlọ́run níbi tó wọn náà bá gbẹ́sẹ̀ lé kùrùsíyù yẹpẹ́ àwọn máa ń pè lága táà fi jókòó ara Ọlọ́run bò fi jókòó, ó gbẹ́sẹ̀ lé ni. Ó wá ní ẹ̀rí tó ń gbẹ́sẹ̀ lé yìí, ó fẹ̀ ká sánmà méjèèje, ilẹ̀ méjèèje. Ṣáà lè géèjì ẹ̀ tàbátọ̀ pé fẹ́ géèjì ẹ̀, ẹ̀ kàn ní pé a kàn bára wa ní Yaba àbí káwọn di ṣéwù bùlálà, ṣéwù bùlálà táàmà lórúkà òrùka 100, òrùka 100 sọ́wọ́ ọ̀tún, òrùka 100 sọ́wọ́ òsì. A wà gbé láńtà láńtà bí 100, á gbé sórí tébù tí ò sẹ́yìn nínú ẹ̀. Kí ni túmọ̀ ẹ̀? Ìyẹn ti ya wèrè. Ọlọ́run ní yà wèrè. Bí yàrá ti ń ro tó yẹ kó ró, yóò ya wèrè. Yẹn lè jókòó kó mọ ronú pé mo fẹ́ ronú pa bàtà Jonathan, á lè padà rìsọ́ọ̀tì. Kódà bí yóò bá gẹ́ẹ̀tì exact bàtà tó wọ̀ gan, kò lè ya wèrè. Ah, ṣé bàtà Jonathan ṣé 10 feet ni? Kò possible ní 10 feet, torí pé èèyàn ni. A máa fi èèyàn wọ́n èèyàn. Ìyẹn làwọn bàbá wa nílẹ̀ Yorùbá tá máa rán àwọn ọmọ kéékèèké lọ́kùnrin, àwọn ọmọ wa, ọmọ ọdún 1, ọdún 2, àbọ́mọ wa lóbìnrin ọdún 1, ọdún 2, ó wá ń gbèdì káàkiri. Wọn ni àà ìyá rẹ̀ dà, ẹ lọ́wọ́ pátá fún, torí pé tọmọdé là fi wọn tàgbàlagbà. Tó ti yé, tọmọdé là fi wọn tàgbàlagbà. Ẹni àbímọ kékeré ilé ẹbílẹ̀ ọmọ gbèdì káàkiri, òun náà ló gbé lọ àlàáfíà, ló gbé lọ bọ́dọ̀ jẹ́ àmọ́ gbé lọ kò dábẹ́. Ẹni bá ti ní tọmọdé yóò géèjì tàgbàlagbà. Tó ti yé, àwọn ìròyìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá fún wa, ká gbà bẹ́ẹ̀, at-taslimu lillah. Yẹn ló fà al-Imam Malik rahimahullah, al-Imam Darul Hijra, arákùnrin kan bá nílùú Madina, ó ní wọ́n Imam Maliki, ó ní mo kà nínú Kùránì yìí pé Ọlọ́run bá ń bẹ lórí àràṣí ẹ̀. Báwo gangan lọ́lọ́run ṣe wà lórí àràṣí? Mọ́ Maliki wá wò báyìí, Mọ́ Maliki wá fọwọ́ betí, ló ń làágùn, ló ń gbọ́ pé ní tó ń béèrè lọ́wọ́ mi yìí, ìbéèrè ńlá ni. Ó wá ń gbọ́ mọ́mọ́ ní akrujú akrujú akrujú, ẹ bá ń gbé jáde, ẹjúnú ẹjú ẹgbẹ́ ẹjú ta. Ẹ bá gbára kan bá jù síta. Ó tún padà wájọ́ kejì pé wọ́n máa mo fẹ́ mọ kíní ìníṣẹ́ akrujú. Jọ́ kẹta, àní mo fẹ́ mọ kíní ìní. Mọ́mọ́ ní tó wá sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ìyẹn làwọn afáàfin wá ṣe, wọ́n fi ṣe òṣùwọ̀n àbí òṣùwọ̀n, wọ́n fi ṣe mìíyàr, wọ́n fi ṣe scale. Ó wá di aslu, òpó ọ̀rọ̀. Mọ́ Malik ní wá gbọ́ o. Al-istiwahu ma'lumu, al-istiwa tó máa níyàn bẹ lórí nǹkan máa lédè Lárúbáwá, tó máa ní ah bàbá yín gọ́ ìbẹ̀ lórí bẹ́ẹ̀dì àti mọ̀túnmẹ̀. Ẹ má bínú, bá mi tẹ́lẹ̀ mẹ́lú bẹ́ẹ̀dì yìí, ṣé ẹgbẹ́ tó máa fi nílẹ̀ ni àbẹ́gbòsì àbí wọ́n takaka àbí gíní? Ìbéèrè dákúdákú lè tó ń béèrè yẹn. Wọ́n ní ẹ̀bẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó tún ni tó ti yé. Mọ́mọ́ lè kí ní al-istiwa ma'lum, tó máa níyàn ń bẹ lórí nǹkan ma'lum, amọ̀túnmẹ̀ yẹn ni pé Ọlọ́run bá ń bẹ bẹ́ẹ̀ ni àmọ̀ bẹ́ẹ̀. Wal kayf, bọ́lọ́run bá ṣe ń bẹ lórí àràṣí rẹ̀, majhul, majhul, àmọ́ ẹ̀dá kan ò mọ̀. Tó ti yé. Wa minallahi ar-risala, ṣùgbọ́n Ọlọ́run bá yóò ní ó fún wa ní rìsálà. Kí ni rìsálà? Òun ni tírà. Wa alayna at-taslim, ọ̀ràn yẹn ni fún wa ká juwọ́lẹ̀ fún tọ́lọ́run bá fún wa níròyìn nínú tírà rẹ̀. Nínú ẹgbà wa mi, ó ní al-istiwa ma'lum, bọ́lọ̀ ṣe ń bẹ́ẹ̀ ní tí yẹn mọ̀ ní ó mẹ́mẹ́ àti gbàbẹ́. Wal kayf, bó ṣe wà ń bẹ̀ majhul, àmọ́ Was-su'al wal-imanu bihi wajib, wal-imanu bihi wajib. Káwá nígbàgbọ́ pọ́lọ́ bá ń bẹ lórí àràṣí, ọ̀rọ̀ yẹn ni o. Was-su'alu anhu bídíà. Ká mọ́ wá béèrè béèrè nípa rẹ̀, kí ni? Àdáadáalẹ̀ ni. Kìsì kẹ́nìkan ó sọ pé ah, inshallah, nísìnyí báyìí mo fẹ́ ṣe rìsáàṣì gan. Kí ni rìsáàṣì náà? Mo fẹ́ mọ bọ́lọ̀ ṣe ń bẹ lórí àràṣí rẹ̀. Ẹ̀rì tẹ́ni ò bá ṣọ́ra, tí ò bá stop, ibi tí ó já sí kò ní ṣe fẹnu sọ. So àkídà Ahlus-Sunnah wal Jamā'ah ni wípé Ọlọ́run ọba níbo ló wà? Àwọn ọmọ wa kéékèèké tó ti yé, ẹ̀yàn ọmọ kéékèèké tẹ́wà pàmà tẹ́wà ní tẹ́wà ń skul, primary one lẹ́wà ní, primary two ní, primary jẹ̀kọ́ jẹ̀bá lẹ́wà ní, tọ́ máa bí pé níbo ni Ọlọ́run bá wà, níbo ló wà? Ẹ́ sọ̀rọ̀ Abdullahi, níbo ló wà? Òkè bo kì í sánmọ̀. Ẹ ṣeun. Títí àdámọ́ ni Ọlọ́run bá ń bẹ lórí àràṣí rẹ̀. Níbo láràṣí Ọlọ́run bá wà? Òkè sánmọ̀. Tó ti yé, tíjà bá ti bí yín léèrè pé where is God? Is in heaven. But no, you are wrong. He's everywhere. Excuse me sir, you are wrong sir. Tó ti yé, tó ti yé, expo mò ń fún yín o, expo tó jọrọ yẹn tẹ gbọ́dọ̀ mọ̀. Tó ti yé, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ń bẹ. Bẹ́ẹ̀ kí tọba fẹ́ ṣàdúà, tábà ṣàdúà, bó la máa náwó sí? Ṣé báyìí ni? Àbẹ́rẹ́ nìkan rí kó ṣàdúà wọ́n ṣe báyìí, Ọlọ́run dákun gbàdúrà mi o, Ọlọ́run dákun ṣàánú mi o, àbí Ọlọ́run dákun gbàdúrà mi o. Àwọn oníbídà gan wọ́n padà kò kúrò rẹ̀ báyìí ni. Àánú àdúrà kọ́ yẹn, wọ́n ṣàdúà, zikiru náà ń ṣe. Aláǹtọ́ oníbídà kẹ̀ kèfèrí, bàbá Ṣàngó, Ṣàngó àwọn lọ́ya, hey, Elédùmarè òun náà wo òkè. Àdámá ni, àdámá ni. Ẹni ẹnìkan kọ́ wá ṣe wá ṣe báyìí, àbíkọ́ wá ṣe báyìí, àbíkọ́ wá ṣe báyìí, àbíkọ́ wá ṣe báyìí. Bóyá náà ṣe, bóyá ṣe nìyí, ó gbọ́ lọ́run gbọ́ kò gbọ́ lọ́run, bóyá ṣe Ọlọ́run dákun gbàdúrà mi o. Kódà bí òfin nǹkan mi bẹ̀ lọ́run, bóyá ṣe náà nìyí. Jésù wọn ni ọwọ́ Ọlọ́run ojú ẹ̀ là ń wò, ojú ẹ̀ là ń wò, kéèkìrò kéè gbà wẹ́ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdámọ́, àdámọ́ yóò mọ̀ wòkè, àdámọ́ ni. Tó ti yé, tí ìbá ṣe pé nǹkan bá ti wá wá tó ti wá bàjẹ́, tí ó bá wá bàjẹ́ ni àá ǹjẹ́. So eléyìí nínú ẹ̀kọ́ ni ìlú bá sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ibikíbi tá a bá ti ń kanú al-Qur'an al-Karim, Ọlọ́run bá ní pé òun bẹ pẹ̀lú wa, ká gbà bẹ́ẹ̀ pé bíbẹ pẹ̀lú wa tó lóun bẹ pẹ̀lú wa kìí ṣe bíbẹ wípé bá a ṣe ń bẹ pẹ̀lú ara wa, àwọn àlẹ́gbẹ̀ẹ́ ara wa, tí máa ní wá bá mi mọ́ṣáláṣí, pàdé mi mọ́ṣáláṣí, wá bẹ pẹ̀lú mi mọ́ṣáláṣí, ẹni yóò fi lé rẹ̀ lẹ̀, àbí? Tọ́lá bá lóun bẹ pẹ̀lú wa, Ọlọ́run bó kúrò níbo, kò kúrò lórí ara ṣí rẹ̀. Àpẹẹrẹ tó súnmọ́ wa lédè Lárúbáwá, ọmọ sọ̀rọ̀ kan, wọ́n á ní ààyè àgbò àárín ìrìnàjò, bẹ́ẹ̀ sì ni òṣùpá kò ṣaláì mọ́mọ́ bẹ pẹ̀lú wa. Tó ti yé, tẹ bá bọ́ta nísìnyí tẹ́ wòkè ẹ̀rọ òṣùpá, àbí tẹ bá gbéra nísìnyí kẹ lu mọ́tò tó ń sáré jù láàrin ìṣẹ́jú 5 ẹ̀bára ilé Àbújá, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí yóò mọ̀ tẹ̀lé yìí ni. Ẹ̀yin lẹ́yìn kúrò, tó ń wá ń kúrò níbi tó wà, tó ṣùpá kúrò, kò kúrò bọ̀ síbẹ̀síbẹ̀ a mọ̀ sọ pé mazilna aw maziltu musafira, mi yẹ mi ìgbò lẹ́ni tó ní ìrìnàjò, walqamaru ma'i, bẹ́ẹ̀ ni òṣùpá ń bẹ pẹ̀lú mi. Ṣé òṣùpá tó ń bẹ pẹ̀lú wa yẹn, ṣé ó kúrò láyé rẹ̀ ni? Ibi tó sì wà sí nìyí, ibi tó ṣùpá wà sí nìyí, tó fi jìnnà sílẹ̀ kékeré kọ́. So eléyìí nínú ẹ̀kọ́ nìyí. So káwà bá wọn nígbàgbọ́ pé tọ́lọ́n bá ní pé òun bẹ pẹ̀lú wa, gbà Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa. Àwọn olómi òjò tí wọ́n bọ̀rọ̀ jẹ́, wọ́n ní kò sí wájú, kò sí lẹ́yìn, kò sí lọ́tún, kò sí lósì, kò sí lókè, kò sí ńlẹ̀. Equals to kí ni ẹ̀yin jẹ̀mọ́?
Kí ló ń sìn? Kò sí nǹkan kan. Ẹ̀rí àwọn afáwà ní àwọn àdàbí àwọn nǹkan lórí. Wọ́n ní lápá ọkọ̀ làhú, kò sókè fún, kò sílẹ̀ fún, kò síbikíbi. Ah, tó bá ti síbikíbi kò sínú. Gbàgbọ́ àwọn Jahmiya lélẹ́yìí. Wọ́n ní ara Ọlọ́run bò síbikíbi o, ẹ má ní kọ́lọ́ bẹ lókè o. Ẹ ṣọ́ ní kọ́lọ́ bá ń bẹ lókè, táwa ló wà nílẹ̀, tá ló ń bẹ ńlẹ̀? Ẹ wò lákàyè, wọ́n fi jọ wípé nígbà tí yẹn bá ń bẹ ní story building, second floor, ẹ tó wà ní second floor kò sí ní ground floor. Nílàkàyè ọmọ ẹ̀dẹ́ ni ìbáṣepọ̀ tèèyàn nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ara o, Ọlọ́run máa ń bẹ níbi tó wà lọ́run lórí àràṣí rẹ̀. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala in tá ń ṣe ní kọ̀rọ̀ nílẹ̀ ilẹ̀ keje kò pamọ́ sọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Sọlọ́ bá ń bá nàbí wa Musa sọ̀rọ̀ pé ìwọ Musa, ẹ̀yin méjèèjì ẹ lọ bá Fir'auna, ẹ lọ ṣe wáàsí dáadáa fún, mo wà pẹ̀lú yín lẹ́ni tó já láti lẹ́yìn fún yín. Ìṣùgbọ́n Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí a ṣe ń bẹ pẹ̀lú ara wa. Eléyìí gbàgbọ́ tí ò dáa ni. Afáwọn Ibn Taymiyyah rahimahullah ó tún wá tẹ̀síwájú, ó ní Ọlọ́run bá ní wa qawluhu alam ya'lam bi anna Allaha yara. Ọlọ́run bá ní alam ya'lam, ǹjẹ́ kó mọ̀ ni? Ẹ̀rí ẹni tó dá sí pé àwọn èèyàn tó fẹ́ kírun ìmọ̀ kọ́dí wọn kọ́ mọ́ kírun, ìmọ̀ láwọn èèyàn sá. Alam ya'lam bi anna Allaha yara, ṣé kò mọ̀ pé Ọlọ́run bá yara, Ọlọ́run bá rí ni? Tó dá sí pé nínú ìròyìn tí ń bẹ fọ́lọ́run nínú àyàtà àkàsókè àtáyà yìí, ó náà ní kí ni? Rúùyà. Ọlọ́run ọba a máa rí, Ọlọ́run ọba máa rí bá ṣe wà nígbà Ọlọ́run bá rí wa, àbí orí wa jẹ̀mọ́? Ọlọ́run bá rí wa. Aláìmọ̀kan ní ó mọ̀ sọ pé Ọlọ́run bá rí òun, yóò fẹ́ jẹ́ran jẹ, yóò wá bọ́ sí kọ̀rọ̀, yóò máa yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́, kọ́mọ ẹ̀dẹ́ ènìyàn má bàa rí. Títí yé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yara al-ashya, gbogbo kan lórí, kò sí tó pamọ́ fọ́lọ́run. Gbogbo harakat, gbogbo lílọ bíbọ̀ wà Ọlọ́run bá rí. Kódà Ọlọ́run ọba ti nímọ̀ nípa ń tá ṣe káwà àgbẹ́ká tó ṣe, kò sí nǹkan náà tọ́lọ́run ọba ò nímọ̀ nípa ẹ̀. So arúyá rírí ẹ̀hẹ́ ìròyìn tí ń bẹ fọ́lọ́run ọba ni. Torí pé ìdàkejì ẹni kí ni? Àìrí. Títí yé ìdàkejì ẹni àìrí. Tó bá ní ẹ̀rí arákùnrin yẹn kò rí náà o, ṣé ròyìn àpọ́nlé ní àbí ròyìn àbùkù? Fọ́mẹ̀dé nìyẹn nìyẹn. So Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun lọba tó fi ń lẹ̀tọ̀ sí ká pọ́nlé jù. Tàbá ní pọ́lọ́run ọba ò kí ń rí, kí ni ìtumọ̀ rẹ̀? Ọba afọ́jú ni, ọba tí kìí rí ni, yẹn ni pé ọba tí kìí rí. A sì gbọdọ̀ fi lé ìròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. So Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba tí rí ni, so Ọlọ́run ọba máa rí. Bákan náà ó ní asma asamru, ọba tí máa gbọ́ ni, ọba tí máa gbọ́ àbí kìí gbọ́ ni, tí máa gbọ́. Èyí tá ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ lórí ẹ̀mí Ọlọ́run gbọ́. Èyí tá ń wí wíjẹ́wíjẹ́ ejésìn lórí ahọ́n tá a gbóhùn jáde Ọlọ́run bá gbọ́. Ẹlẹ́mìí máa fẹ́ búyàn, àwọn àbọ̀ máa sọ, a máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni yóò bá gbọ́, Ọlọ́run bá gbọ́. Ìyá túbúlà sàrá ọ̀dọ́ tó dá sí pé àwọn nǹkan kọ̀rọ̀ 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 yìí tó pamọ́ tí ó mọ̀ tú jáde, Ọlọ́run ó tú jáde níjọ́ náà. Sọ́nà bá Allah subhanahu wa ta'ala ọba tí ìmọ̀ gbọ́ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jáde níjọ́ kan, ó wá rá àwọn èèyàn kan náà pariwo, Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run ṣàánú mi. Ànábì ní àá àrùbí wà ala anfusikum. Ànábì ló ṣe yí, ẹ ṣe sùúrù fún ara yín. Innakum, ẹ̀yin èèyàn yìí, ma tad'una summan, ẹni tẹ́ ń pè kòkún ṣe ọba adití. Innahu sami'un mujib, ọba tí mọ́ gbọ́ ni.
Ẹ wá wọn kèfèrí. Àwọn pẹ̀ báwọn bá ṣe pariwo ní hallelujah, ẹ ké pé Ọlọ́run, ẹ bá wá wá. Ohun ẹ̀ ti há o. Àgbọ̀n ah bàjọ́nù Ọlọ́run gbọ́dọ̀ alẹ́ ni ẹ̀rí mọ́ mi á ní ó fi àjẹ́ra rẹ ni. Torí pé pó wí kẹ́lẹ́kẹ́lẹ́ ó gbọ́. Kódà bó sọ̀rọ̀ gan ó mọ tó tọ́ sí ọ. Tó ti yé wọ́n wá pariwo, wọ́n wá pariwo. Nílẹ̀ ẹ̀kọ́ Islam, al-aslu fil adìyà, al-aslu fil adhkar, al-israr. Ìpìlẹ̀ nílẹ̀ Islam wà ní wípé tá a bá ti fẹ́ ṣe àdúà, tá a bá ti fẹ́ ṣe askar, ká ṣe wíjẹ́wíjẹ́ yìí. Ìpìlẹ̀ nìyẹn. Wíjẹ́wíjẹ́ ò túmọ̀ sí pé kò kàn máa wò bọ̀. Kí ló ń ṣe jánájú? Àmọ́ ń ṣàdúrà ní inú wọn. Ìyẹn ni pé ohùn kò ní jáde. Ó mọ̀ gbọ́ rẹ̀ nítorí sọ nìyẹn. Tó ti yé, tó yẹ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò ní gbọ́. Ṣùgbọ́n wọn tó ń sọ ó mọ̀ gbọ́ rẹ̀. Yẹn ni pé lílọ bíbọ̀ ètè rẹ̀ wàá mọ̀. Wọ́n nísìnyí báṣíwájú kò sí àwọn ṣàdúrà, ẹnìkan tọrọ, àwọn èèyàn àmọ́ ara wa bá àmọ́ ara wa ni. Ọ̀gá ẹnìkan ní jíìpù nínú wa, ó tún máa ń tọrọ Ọlọ́run, jíìpù tó fún mi máa ń parọ́ ẹ̀sìn ní mo sìn, ṣàánú mi o. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò ní kẹ̀kẹ́ wá gbà afá yóò mórí Ọlọ́run. Yóò ti ẹ̀dá kẹ̀kẹ́ ẹ̀ náà, jẹ́kẹ́ mi ọkọ̀ sí kẹ̀kẹ́ lèmi fẹ́ wọ́n ní jí kò sí àmọ́ ṣe kẹta ara wa tó ti yé. Kódà yóò tún mọ tú rẹ̀ síta. Ọlọ́run dákun ṣàánú mi, ọmọ mi tó ó ń lọ fẹ́sàmù lọ́la, dákun jẹ́ kó páàsì. Ọmọ mi ó ń bẹ yàpọ̀sùn nísìn, ó múra àti wọ Kuwéètì, dákun ṣàánú rẹ̀. Ọmọ yín lọ Kuwéètì, ìyẹn dẹ̀ nìyí, bóyá okun lọ́mọ tí ẹ wà okun Ọ̀yọ́, ó ń bẹ lọ́ọ̀kan lọ́wọ́ bá wọn sẹ́ni ẹ̀sẹ̀ kò ní. Ọmọ ẹ̀ òkè àwọn abẹ́ pé pàtà lẹ́yìn àdúrà afá ẹ̀lẹ́ o, nígbà náà lọ Kuwait, ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí, kìí sọ̀rọ̀ àṣírí mọ́, ó ti túrẹ̀ síta. So al-aslu fil adiyya wal adhkar, ìpìlẹ̀ níbi ká ṣàdúà ká bẹ lọ́hùn jẹ́jẹ́ ni, tó ti ìpìlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà míì a máa ń wí jákè tó bá já sí wípé làlúrí bá dé, tó ti yé tó bá wá bẹ́ẹ̀ tọ́lẹ̀tì kan wíwé jákè jákè ó fẹ́ ṣàlùwàlá nísìn, bismillah yàdá sọ́sẹ́ mi jẹ́rẹ́sì sọ́sẹ́ mi, ètè rẹ kó lọ sókè, bismillah. Jẹ́sìn ìpìlẹ̀ nínú ẹ̀sìn Islam ni a máa ń wí sínú ni, yẹn ni pé ètè wa yóò kàn mọ́ lọ, ohùn yóò pamọ́, ìpìlẹ̀ nìyẹn. Tó ti káwá wo báwọn yẹn tó wá tó ṣìnà lórí eléyìí náà. Ana ma la la ilaha ilaha la ilaha la ilaha ilaha la ilaha ilaha. Bóò ni ṣètọ́nù ṣe ní kún wọn lórí ẹ̀, torí pé ìlànà tí wọ́n rìn kìí ṣe ìlànà tó bá ìlànà Islam mu. Anábì wọ́n sọ ẹni gbà ẹni ẹ má para yín, ẹ má para yín, ẹ fúnra yín ní sùúrù. Ọlọ́run tẹ́ ń pè kìí ṣe ọba adití, ó gbọ́ yín, Ọlọ́run bá gbọ́ wa. Ọlọ́run wa nahnu aqrabu ilaykum min hablil warid. Ọlọ́run ni a súnmọ́ yín ju kásán òrùn lọ, kásán òrùn wa ó súnmọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Ló dá sí pé nínú ìtàfin fọlọ́run òun náà ni al-iman bi anna Allaha yasma wa yara. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a máa gbọ́, bẹ́ẹ̀ ni a sì máa rí. Àwọn àtakò ìdàkejì ẹ̀, ọba tí kìí rí, ọba tí kìí gbọ́, kìí ṣe Ọlọ́run bá Allah. Ọlọ́run bá a máa rí, a sì máa gbọ́. A sọ fúnra wa pé gbogbo ìròyìn tọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀, abùkátà sí ìgbàgbọ́ méjì. Alákọ̀ọ́kọ́, ká nígbàgbọ́ ìfinrinlẹ̀. Ẹlẹ́kejì, ká nígbàgbọ́ ìtakò, ká finrinlẹ̀ bọ́lọ́run ṣe sọ, ká wá tako ìdàkejì ẹ̀. Ẹni bá finrinlẹ̀ tí ò tako ìdàkejì ẹ̀, kò ní ẹni náà ti finrinlẹ̀. Bẹ́ẹ̀ lẹni bá tako ìdàkejì tí ò finrinlẹ̀, ẹni náà ò tí nígbàgbọ́. Lórí pé la ilaha illallah, kò sẹ́nikẹ́ni tá a gbọ́dọ̀ sìn lódodo Bí ẹ bá dákẹ́ níbẹ̀ kò tí ì sin lọ́hùn, ṣáádà rò tí ì pé. Títí àfi kí ni? Illallah, àfi Allah. Bẹ́ẹ̀ bá ní Allah nìkan ni, Allah nìkan ni, ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn lọ́hùn. Kò sọ pé ẹ má sìn, ẹ má ṣẹbọ, kò sọ bẹ́ẹ̀, ẹni ò nígbàgbọ́. Tó fi yé ní làwọn ọmọ ìyá wa tẹ̀blígì mi káàkiri, illallah, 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 illallah. Àbí ká sọ pé la ilaha, la ilaha, Ọlọ́run bá Allah nìkan náà ni, òun nìkan náà ni, òun nìkan náà ni, òun nìkan náà ni, òun nìkan náà. No, ẹ parí ẹ̀ illallahu, ẹ wà jẹ ìyà. Tó ti yé, tí ẹ bá parí ẹ pé la ilaha illallah, àwọn kèfèrí ó fìyà jẹ èèyàn, torí pé kò sí ẹ ti takun tí wọ́n ń bọ. Kò sí à Ṣàngó, à ìjọsìn tọ́ sí Ṣàngó, Ọlọ́run bá Allah ni. Mọ́tà ní pé Ọlọ́run bá Allah, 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 ó kún wa ní èdè Ṣàngó, Allah yìí kún, ó kún kí ni? Ó kún Ṣàngó ni, wọ́n ń pọ̀ sí náà nù àdúrà gbà. No, la ilaha illallah. Ìjẹsìn anáfíù wal ithbat, anáfíù wal ithbat òun ni kátàkò. Bákan náà wal ithbat káfírinlẹ̀. So méjèèjì yìí yóò mọ̀ wà ní gbogbo nǹkan tọ́lọ̀ bá fi ròyìn rẹ̀. Tọ́lọ̀ bá fi ròyìn rẹ̀ á fi rinlẹ̀, ìdàkejì ẹ̀ àtakò. Ṣùgbọ́n tọ́lọ̀ bá fi ròyìn ara rẹ̀ tá a mọ̀, a gbọ́dọ̀ fi rinlẹ̀ fọ́lọ́run. At the same time a ti gbọ́dọ̀ tún takò. Tó bá béèrè lọ́wọ́ rẹ̀ pé, kẹ́nìkan béèrè lọ́wọ́ rẹ̀ pé ok àfà, ẹni pé Ọlọ́run bá lójú, bẹ́ẹ̀ ni ó lójú, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá lójú, ok àti bá ń sọ bẹ́ẹ̀ tó lẹ́lẹ́mí gọ̀, ok sọ́lọ́run wá níkùn nígbà yẹn, èmi ò mọ̀ o, mi mọ̀ bóyá ó ní àbí ò ní. Tó bá sọ pé ah ikùn, Ọlọ́run bọ̀ sọ pé òun níkùn, ok kò níkùn, ó ti ṣẹbọ, ó ti sọ tó mọ̀. Báwo ni wọ́n pé kò níkùn? Torí pé ìgbàgbọ́ ìfinilẹ̀ fọ́lọ́run ó bùkátà sí kíni? Ẹ̀rí. Ìgbàgbọ́ ìtakò fọ́lọ́run àtúndì kíni? Ẹ̀rí. Ọlọ́run ṣe ọya tó bá ní pé Ọlọ́run ò níkùn, ọya mẹ́rin wọn náà Al-Kùránì. Ààrẹ tó bí mi ni ikùn, àdéhùn mẹ́rin wá ọmọ ṣé a lè rí dédé sí ó sọ pé aláwọ̀ ní sẹ́sẹ̀ wa, ó sọ pé ẹnu ẹdùn dùdùdù wà ní Kùránì, wà ní Kùránì, bẹ́ẹ̀ náà wà ní Kùránì. So n tábàrí ní Kùránì á fìnilẹ̀ á takò dàkejì ẹ̀ níbàámu sí àwọn ìròyìn Ọlọ́run. Náà sọ́lọ́run wá níkùn, Allahu a'lam. Tó ti yé Allahu a'lam pé àmọ̀ ìyẹn ní kó ṣe é ṣe kó ní kó má sọ fún wa. Tó ti yé sìn ó dẹ̀ ṣe kó má ní kó má sọ fún wa. Torí pé gbogbo ìròyìn Ọlọ́run nìkan, gbogbo ìròyìn ẹ̀, ìròyìn Ọlọ́run gbogbo ẹ̀kọ́ la mọ̀ tán. Ṣàgbọ́yé ká ṣọ́ra dáadáa o. Ìròyìn tọ́lọ́ bá fi rinlẹ̀ fún wa á fi rinlẹ̀ fún. Tó ti yé ìdàkejì ẹ̀ á tako. Èyí tí ò bá ti sọ fún wa ká dákẹ́nu wa. Torí àwọn ní philosophy wọ́n kàn gbọ́n ní ẹ̀ wọ́n sọ pé Ọlọ́run bá lẹ́sẹ̀, Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ókè ẹ̀ akọ̀jú sí yín ni ókè ṣọlọ́run nídìí. Tó bá ti fẹ́ kọjá àlà pé Allahu a'lam, Ọlọ́run nìkan ló mọ̀, mí mọ̀. Tó bá ní à ìdí yóò ṣe wá nídìí, ẹ̀rí ló fi sọ o. Kò ṣe wá ní má nídìí, ẹ̀rí ló fi sọ. Ìkíní kejì tó bá sọ ó provide evidence, ẹ̀rí ni. Tó bá ní ṣọ́lọ́ mọ́ ń gbọ́, bẹ́ẹ̀ ni ayàtà mú wáyé innani ma'akuma asma máa ń gbọ́. Tó ti yé ṣé Ọlọ́run ọba tí kìí gbọ́ ni? Ọba tí kìí gbọ́ ni? Rárá. Kílẹ̀ rí? Innani, ẹ̀rí ẹ̀ náà nìyẹn náà, ọba tí mọ́ ń gbọ́. Tó ti yé ẹ̀rí tó gbé wáyé pé ọba tí mọ́ ń gbọ́ ni, òun náà ló gbé ẹ̀rí wáyé pé kìí ṣe ọba tí kìí gbọ́. Ó jókòó. Àkídà wa mùsùlùmí nìyẹn. Afáwa tẹ́mi rahimahullah ó tún wá tẹ̀síwájú fún wa nínú àyà mi. Ó ní Ọlọ́run bá ní alladhi yaraka hina taqumu wa taqallubaka fi sajidin. Ọlọ́run ní alladhi yaraka, Ọlọ́run ní wọn lọ́wọ́ bá o yaraka, olóríwọ̀ Muhammad sallallahu alaihi wasallam, yaraka hina taqumu. Ọlọ́run bá rí wa o gbogbo gbàkígbà táwa bá ti ń dúró táǹkìrùn táǹjọ́sìn fọ́lọ́run, Hina taqum, tá a bá ti fẹ́ dúró láti lè sin lọ́hùn, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá rí wa. Bákan náà wa taqallubaka fi sajidin, àti lílọ bíbọ̀ ìforíkanlẹ̀ rẹ pẹ̀lú àwọn tó ń foríkanlẹ̀, Ọlọ́run bá lóhun rí wa o. Ibi dá sí pé áyà yìí òun náà encourage ìrun jàmá. Ọlọ́run ní òun rí ẹ nígbà tó ń foríkanlẹ̀ pa láwọn tẹ́ ẹjọ́ ń foríkanlẹ̀ fi sajidin, Ọlọ́run bá rí wa. Tá a bá foríkanlẹ̀, Ọlọ́run nìkan ló mọ tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tí wọ́n ń tọrọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó níbi tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tá a ti súnmọ́ Ọlọ́run bá jù, òun náà ní bàtà bá wà ní foríkanlẹ̀ tá à ń kírun, ká pọ̀ fàdúà. Ibi dá sí pé ìṣòro tá a bá ní àti ẹ̀ níṣòro ni lásìmù ní keje mùtáàdì ilé ọmọ ẹ̀dẹ́ ènìyàn a gbọ́dọ̀ níṣòro ni. Ìṣòro tá a bá ní lẹ́sìn ká sọ fọ́lọ́run ní foríkanlẹ̀, ká sọ fún ẹni èdè tá a bá gbọ́ ká sọ fún títí àwọn afáàmì ó sọ yìí pé a gbọ́dọ̀ sọ àfìdí Lárúbáwá tó bá jẹ́ nu ọ̀ràn yẹn ni, ó wà nù àfáà kan sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lékè ni wípé ààrí ẹ̀rí kan tó sọ pé haramu ni ká sọ èdè míì ká fi bẹ̀ lọ́wọ́n ba níbẹ̀. Arábìnrin ẹ bẹ̀ lọ́wọ́n ba, ẹ pọ̀ ẹ pẹ́ lórí pé ẹ bẹ̀ lọ́wọ́n níbi ìforíkalẹ̀ tánàbí sọ fún wa nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, níta fi wá bẹ̀ lọ́wọ́ kì í ṣe dandan ní pé jẹ́ Lárúbáwá. Títí anábì ní ká ṣàdúà ni náà, àdúà lè wà lẹ́ní èdè títí kákan ní pé ká tọrọ, káwọn náà ká tọrọ ní tí yàn mọ́ tọrọ, ká mọ́ tọrọ ní tí yàn kí ń tọrọ, ká sì mọ́ tọrọ ìkọjá àlà. Àlè ìtìdá fi dùà, ká kọjá àlà níbi àdúà. Wọ́n lọ́n dákun dákun, tó ti wọ́n lọ́n mọ́ kó lè ṣe, agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká, mú mọ́ bẹ́ẹ̀ ni omi òkun yẹ kó jẹ́ tèmi nìkan. Ẹgbẹ́ ó ń tọrọ pé kò pọ́sibù fọ́lọ́run o, òun náà mọ̀ pé Ọlọ́run bò ní fún, kò pọ́sibù kọ́lọ́run kó fún, Ọlọ́run lè ṣe ṣùgbọ́n Ọlọ́run bò ní fún. Tó ti àríwá ìwọ Ọlọ́run dákun ṣàánú mi, ìyàwó mi ti pé mẹ́rin, dákun mo fẹ́ kàn jẹ́ mẹ́rin, mo fẹ́ kàn jẹ́ márùn-ún, ṣáàdùá nìyẹn. Ẹ̀hẹ́n, ìtì dáàfi dùá nìyẹn. Àríwá Ọlọ́run orí ìforíkanlẹ̀ tí mo wà yìí Kẹ́mi, orí ìforíkanlẹ̀ yìí gángangangangan, àdúrà jákujáku ni. Ntẹ́ ó wà níbi lọ́wọ́ o, ana Allahumma unsurna fi maqamina hadha, àbí tá a máa sọ níbi kùnúùtù, mọ́ Ọlọ́run ìràn wá ṣe níbi ìta tí dúró tá ń bẹ lọ́wọ́ báyìí. Ókè lẹ́yìn ìtẹ́bá ti kúrò bẹ́ẹ̀ ẹ̀ fábà ṣe mọ́. Àdúrà ìpè ní kìí ṣàdúrà tó ti yé. Ọlọ́run ló mọ àsìkò tá a máa ṣe rẹ̀ tó fi ti wa. Ọlọ́run dákun ràn mí ṣe nígbà tí a máa ṣe rẹ̀ ó bá ti ṣe mí láǹfààní ràn mí ṣe. Níta mọ́ tọrọ nìyẹn. Bóyá lórí ìdúró wa ni, lórí ìjókòó wa ni, àìmọ̀ ẹgbẹ́ pé lórí ìjókòó gẹ́lẹ́ ẹgbẹ́ lọ́run ràn ṣe tó ti yé. Ṣùgbọ́n tó pọ́ wọn lọ dákun, orí ìdúró ni ó ti ràn mí ṣe. Ọlọ́run ó kò wẹ́ mo fẹ́ rẹ̀ ṣe lórí ìjókòó, oní ara orí ìdúró ni mi wá mi ní rẹ̀ ṣe lórí ìdúró, ó bá gbàjúrò tó ti kìí ṣàdúrà o. Wọ́n lọ dákun alẹ́ wa yìí, alẹ́ táwọn mẹ́ yìí, Ọlọ́run ràn mí ṣe lálẹ́ yìí. Rárá, àdúrà kan yẹn à ń pàṣẹ fọlọ́run bá nìyẹn. Ìyẹn ṣe àdúrà ìpè ní tọrọ àdúrà fọlọ́run, béèrè lọ́dọ̀ Ọlọ́run, tí bùkátà rẹ sọ́dọ̀ Ọlọ́run, má ní pé wọ́n Ọlọ́run nísìn nísìn nísìn. Àwọn ń tọ̀rí kàdé máa ń ṣe yìí tó ti kò yẹ sí tó fà tó ti pé ṣètọ́nì àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ wọ́n ti gbá wọn ní kò lórí àwọn àlejònú. Wọ́n ní àwọn láwọn ìtọrọ àdúrà, àwọn máa ń pàṣẹ ni, ee ee Ọlọ́run ee ẹ bá náà ṣe èmi ṣáàṣì lè ní ee ee ọmọ ee ee ó ti lálùbáríkà ee ẹ ẹ ẹ kọ̀ báyìí náà ní èrì ọmọ Ádámọ̀ ah ah fọ́nbù kàràsì ọmọ Ádámọ̀ irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Àìṣerú àdúrà bẹ́ẹ̀ mùsùlùmí tó bá gbẹ́sìn yìí tó ti kádẹ̀ lọ́wọ́ àwọn ànábì Ọlọ́run tó ti wọ́n yé tọrọ àdúrà àwọn pọ̀ Ọlọ́run bá láṣẹ àdúrà à ń bẹ lọ́run à ń bẹ ẹbẹ̀ àwọn bàbá tí wọ́n tú àdúrà sí ẹ̀bẹ̀ pé à ń bẹ lọ́run, ah Yorùbá tó mú ni a lè pa láṣẹ. Àwọn kèfèrí, àwọn nọ̀sọ́rọ̀, àwọn Christian, wọ́n láwọn kì í ṣe ẹrú Ọlọ́run, ọlọ́mọ Ọlọ́run làwọn. Wọ́n ní ókè sọ fún bàbá rẹ̀ kó fún ẹ ní nǹkan báyìí. Wọ́n ní mò ń dánwò nìyẹn, ẹ ìyẹn dán bàbá yẹn wò ni. Yorùbá ní tí Ògùn lé ara rẹ̀ tó bá lójú àfi gbárí ni lébi àmì aṣògùn o. Ó sọ fún bàbá rẹ̀ náà ni wọ́n yà fún bàbá rẹ̀ náà bí òní sọ fún náà. Ẹrú Ọlọ́run bá ní gbogbo apáta tó bá sì wù ní máa ń fi wá ṣe. A lè tọrọ àdúrà kó mọ́ fún wa, a sì lè mọ́ tọrọ kó fún wa. Torí pọ́ mẹ́dé ènìyàn afọ́jú ni àmọ́ tó tọ́ tó yẹ ká béèrè. Ẹmọ́ gẹ́gẹ́ bí èèyàn in tí máa ń jẹ́ àǹfààní fún àwọn èèyàn láwùjọ láàmọ́ béèrè, torí bí tí làákàyè wá dé nìyẹn. Ẹni tó yẹ kọ́ Ọlọ́run kó fún ní nǹkan, àbẹ́ ẹni tó yẹ kó tọrọ nǹkan báyìí lọ́dọ̀ Ọlọ́run, in tó ń tọrọ yẹn gẹ́gẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyẹn kò mọ̀ pé in tó sábà ibi tó wọ́n fi wọ́n náà ni láìmọ̀. Bẹ́ẹ̀ lómi sì nìyí tọ́lọ́run bá tún fi dán wò, tí ó bá tún fi dán wò, á ti mọ́ wá bẹ Ọlọ́run, wọ Ọlọ́run dákun, iṣẹ́ ni mò ń wà, iṣẹ́ gidi, iṣẹ́ gidi fún mi, iṣẹ́ olóore alálùbáríkà ni wọ́n náà ṣá. Ó kínu yóò bẹ lọ́hùn, ó gbàwẹ̀ yóò bẹ lọ́hùn, gbogbo iṣẹ́ olóore tó bá ń bẹ lọ́hùn, Ọlọ́run wà ní dalo. A kàn wò pé àwọn kan fẹ́ ṣe kùrùsẹ́ẹ̀dì, wọ́n fẹ́ ṣe ìsọjí, àwọn kan ti dákú tó wá fẹ́ sọjí. Pé ẹ wá sí kìíní, wá sí ìpínlẹ̀ wa, kí ni holy fire, ó máa fire wo wà á ríṣẹ́ ní sí kíákíá. Ló bá lọ lóòótọ́, ló bá fire. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní dájájú Ọlọ́run bá Allah, Ọlọ́run bá táàrí yìí o, ìgbà kí ìgbà tọ́lọ́run bá ti ń dá ẹrú sí rẹ̀ lóhùn, bẹ́ẹ̀ lẹ́rú sí Ọlọ́run bá yìí ó ń wá Ọlọ́run lọ́nà tí Ọlọ́run ọba ò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run bá dá lóhùn, fa'lam annahu istidrajun, ẹ lọ mọ̀ wípé eléyìí kìí ṣe gbígbàdúrà o, ẹ̀dẹ́ ni, ẹ̀dẹ́ ẹ̀mọ́n náà gbé ní ẹ̀dẹ́. Ọlọ́run ní anásànà ní ìgbà kí ìgbà tẹ́ bá ti rí pé ah Jọ́ọ̀nù ló ń lówó, Jọ́ọ̀nù ló níyàwó, Jọ́ọ̀nù ló ń bímọ, Jọ́ọ̀nù ló gbórí orí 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 ilé ayé ló wà, àwárí ah Alájì Saidi Abdulkarim, ó ní ah gbogbo tó ń tọrọ kò lówó, kò nílé, kò ní kankan, bẹ́ẹ̀ sì ni ó ń kí ní wákàtí márùn-ún sí náà. Alájì ní sẹ̀sánà ẹ̀rí ẹni tánà bá fún ìsìdìrájù ní ẹ̀dẹ́, nígbàgbé ní ẹ̀dẹ́ tó lè yí wa. Ẹ̀rí pé tàbá délé, tàbá rá èkúté, àwọn èkúté kéékèèké ohun tó máa sáré ńlé wa, á wà ra gọ́ọ̀mù, àbí á wà fi ẹja dédé sí i. Àwọn èkúté wọ́n gba àyè gbà wọ́n, tá a bá sùn wọ́n á gorí wa, wọ́n á gbé tí wa, wọ́n á gbé báyìí, kódà bá àwọn ṣọ̀sùn wọ́n á báyìí, wọ́n sì jáde níbi wọ́n sì máa ṣeré, torí àjọ sanwó lé ni. Òun tún wá rí pé ah kó lálọ́dù ni ìyẹn táwọn jọ ń ṣe lájọ gbélé, ó tún wá fún òun ní ẹja dídí láì mọ̀ pé ìsìdìrájù ni gbá àdúrà ìmọ̀ gbàlẹ́ mi ò ẹja dídí, ah akọ̀mọ̀ ìlọ́bẹ̀ ni pàkà báyìí akọ̀ pa ẹja dídí yẹn nísìnyí kìí ṣe gbígbàdúrà fún, àmọ́ kò yé, tó túmọ̀ sí pé kìí ṣe gbogbo gbàtọ́ mẹ́ èdè ènìyàn bá ti ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá fún Ọlọ́run bá gbàdúrà rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kìí ṣe gbogbo tí ọmọ èdè ènìyàn bá ti ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bó fún lọ́lọ́run bó gbàdúrà rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní mùsùlùmí kan ò ní ṣàdúrà àfi kọ́lọ́run kú gbà. Tá a bá ti tẹ̀lé mọ́jẹ̀mú tọ́lọ́run fi ń gbàdúrà, Ọlọ́run ó gbàdúrà wa. Títí ó ṣeé ṣe kọ́lọ́run kó fi ń tẹ́ ń tọrọ yẹn kó fi fún yín ní tó lóore ju tẹ́ ń tọrọ lọ, àbí kó fi gbá burú jìnnà fún yín níwájú tẹ́ẹ̀mọ̀, àbí kó fi pamọ́ fún yín lálùkìyámọ̀ níjọ́ tí ó ṣe olóore kan ò ní sí fẹ́ẹ̀nì kankan mọ́ kọ́lọ́run wá fún yín. Wọ́n ní àfà ó yẹ kó wọ Jánnà o, ṣùgbọ́n ń gbàtà rẹ́kọ̀dù rẹ̀ àti pé 95% ó kú 5% pérépéré. Wọ́n máa ní ẹ̀yà ìpínlẹ̀ Èkó ó nílé yìí, àwọn àdúrà tó ń tọrọ tí mi fún ẹkùn bẹ pamọ́ yìí, ah wọn náà àwọn yòókù gan tó gbàgbọ́ bá ti má gbà wọn yẹn náà. Bọ́mọdé nìyẹn ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ sì bó ṣe lálẹ́ kí a má nìyẹn. Bí wọ́n pé mùsùlùmí gbàgbọ́ títí wa àti gbàgbọ́ kèfèrí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn wàláì. Lẹ́yìn náà àfáwà Ibn Taymiyyah rahimahullah Ó tún tẹ̀síwájú. Ọlọ́run bá ní wàkúlé ìmàlú. Ọlọ́run ní ìmàlú, ẹ̀yin èèyàn, ìmàlú, ẹ máa ṣe tó wù yín. Fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun. Ọlọ́run ní wọn náà bá òun ń bọ̀ wá rí, òun ń bọ̀ wá rí tẹ́ ń ṣe. Òjíṣẹ́ òun náà ń bọ̀ wá rí tẹ́ ń ṣe. Bákan náà àwọn onígbàgbọ́ òdodo náà ń bọ̀ wá rí tẹ́ ń ṣe. Ááyà yìí àwọn èèyàn kan sọnù látàrí wọ́n gbà pé ẹ̀hẹ́ Ọlọ́run ọba ò ní mọ̀ nípa tá ń ṣe àgbàtà bá tó ṣe. Ọlọ́run ní ìmọ̀lú ẹ máa ṣe tó wù yín, òun náà ó ń bọ̀ wá rí tẹ́ ń ṣe. Adásí pé tá ń ṣe Ọlọ́run ọba ò tí ì nímọ̀ nípa ẹ̀ka tó ṣe àgbàtà bá tó ṣe. Eléyìí ni àwọn tí wọ́n pè ní náà Qadariya, àwọn Jabariya. Àwọn gbà pé kò sí tó ń jẹ́ kádàrá. Àwọn Qadariya ní kò sí tó ń jẹ́ kádàrá títí Ọlọ́run ọba ò sì nímọ̀ nípa tí ó ti ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ kọ́nà tó nímọ̀ nípa ẹ̀. Ìgbàgbọ́ jákujàku. Áyà yóò gbé wọn lẹ́sẹ̀. Dọ́nà máa sọ fún áyà yìí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ìmọ̀ méjì ni. Ìmọ̀ nípa nǹkan kó tó ṣẹlẹ̀, ìnímọ̀ nípa nǹkan àti nímọ̀ nípa ẹ̀ kò wáyé ti ṣẹlẹ̀ tó ti yé. Ẹlẹ́ẹ̀kejì, ká tún wá nímọ̀ nípa ẹ̀ nígbà tó bá ṣẹlẹ̀. Ó jẹ́ mélòó? Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ti nímọ̀ nípa gbogbo wa pátá pátápátá. Ànábì wa sọ́nà ní Ọlọ́run ọba ó ti nímọ̀ nípa gbogbo yín, ó ti kádàrà gbogbo yín 50,000 years kọ́nà tó dá Ànábì wa Ádámọ̀. Lọ́run ti nímọ̀ nípa gbogbo ohun. Kódà ní tí ó ṣẹlẹ̀ láìpẹ́ sísìn, lọ́la, lọ́túnla, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ti mọ̀. Tí ilé ayé ìparẹ́ tálíkà bó fi dé, ara jẹ́nà wà jẹ́nà ara náà wọ́n náà, gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá ti nímọ̀ nípa ẹ̀. So Ọlọ́run ti nímọ̀ nípa nǹkan kó tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì ni nǹkan ò lè ṣẹlẹ̀ Jésù àfi gẹ́gẹ́ bọ́lọ́run ṣe nímọ̀ nípa ẹ̀, bó ṣe kọ́ kalẹ̀, bó ṣe kádàrá rẹ̀ àti bó ṣe dáa. Náà ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ìgbà tí nǹkan ẹ bá wá ń ṣẹlẹ̀ ó tún nímọ̀ nípa. Tó ti yé bí àpẹẹrẹ nísìn, Ọlọ́run bá ti mọ̀ pé ní ọjọ́ ìní, èní ní 26 Rajab tó ṣe déédéé 15 oṣù karùn-ún àbí lọ́jọ́ ìní, Ọlọ́run ti mọ̀ yí pé a ṣàlùkọ̀ lẹ́nu àbí ó ti mọ̀ bẹ́ẹ̀. Kíkà ní pé ẹ̀ ọlá pé ńgbà táwọn ẹni ṣe ń sìn ẹ̀hẹ́ Ọlọ́run tó mọ̀ rárá o, sọkúsọ Ọlọ́run ti mọ̀ bẹ́ẹ̀. Dídé sí Ọlọ́run ti mọ̀ pé bóyá next week á rí ṣe àbá ní rí ṣe, ó ti mọ̀. Náà ó ti mọ eléyìí káwa tá ń ṣe halkọ̀ àbáwá tá wà ní halkọ̀ kọ́lọ́run tó dá wa. Náà gbà tó Ọlọ́run tó wá dá wa tán, gbà tásìkò náà wá fẹ́ ṣẹlẹ̀, tíṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run tó wá nímọ̀ nípẹ̀. Náà ìnímọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn ni tọ́lọ́run bá ń sọ láàárín yìí wípé fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun. Ọlọ́run ní ìntẹ́ máa ṣe òun náà bó nímọ̀ nípẹ́ o, òun bọ̀ wá nímọ̀ nípẹ́ ní pé kò pamọ́ sóhun Ọlọ́run nígbà tẹ́ bá ti ń ṣe é. Bó dẹ̀ sí pé ìkẹ́ tó ṣe gan Ọlọ́run ti yan ní Ọlọ́run bá láti nímọ̀ nípẹ́. Bí àpẹẹrẹ nísìn, ẹni tá a mọ̀ tó gbalé, ó rẹ́ǹtì lé títí sìn kò tí kò lọ síbẹ̀, a máa mọ̀ pé ní gbalé. Nínú ìmọ̀ wa a mọ̀ pé òkè ẹni tó rẹ́ǹtì lé púpẹ́ bóyá yóò padà kó lọ síbẹ̀ àbí náà ẹni wá padà wá kó lọ lẹ́yìn oṣù kan àbí lẹ́yìn ọ̀sẹ̀ kan, ó wá kó lọ wá ń gbé bẹ̀. Àwa náà ti mọ̀ yìí pé yóò padà wá kó, yóò padà wá àbí bó dẹ̀ pé ìmọ̀ eléyìí ọmọ èdè ènìyàn a lè fọwọ́ rẹ̀ sọ̀yà. Tó bá wọ Ọlọ́run ilé lè jóná, tó bá wọ Ọlọ́run ẹni tó rẹ́ǹtì ilé lè kú, tó bá wọ Ọlọ́run ó lè mọ́ gbé bẹ́ẹ̀ tó ti yé. Ṣùgbọ́n tọ́lọ́ bá kádàrá yìí pé ó padà wá gbé bẹ́ẹ̀, àwọn èèyàn tá a mọ̀ kó rẹ́ǹtì ilé a mọ̀ pé ẹni yóò padà gbé bẹ́ẹ̀ náà ni. So ní ìgbà yìí ìmọ̀ àbí ìgbàgbọ́ nípa pé rúùyá rírí ọlọ́ba Allah ìmọ̀ rí nǹkan, a tún gbọ́dọ̀ tún fi rinlẹ̀ fọ́lọ́run torí pé ááyà yìí ó ń tọ́ka sí.
So àwọn àyà yìí ó ń fi nílẹ̀ fún wa pé Ọlọ́run Ọba Allah ó ní as-sam'u, ìgbọ́rọ̀. Ìdásípé nínú orúkọ Ọlọ́run òun náà ni as-sami', ọba tí mọ́ gbọ́, as-sami', ọba tí mọ́ gbọ́. Bákan náà Ọlọ́run ọba ó ń bẹ fọ́lọ́run ẹ̀rí albasar, àbí Ọlọ́run ọba albasir, yabsur, Ọlọ́run ọba máa rí, yabsur al-ashiya, kò sí tọ́lọ́run ọba òfin rí. Tó ti yé? Báwo lọ́lọ́run bá ṣe wá ń gbọ́, báwo lọ́lọ́run bá ṣe wá ń rí, kò sẹ́ni tó nímọ̀ nípa àfọlọ́run ọba nìkan. Láti sọ pé gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ìròyìn Ọlọ́run, àyè béèrè pé báwo ni, báwo ló ṣe wá rí ọwọ́ Ọlọ́run, báwo ló ṣe rí ẹsẹ̀ Ọlọ́run, báwo ló ṣe rí, tó ti yé, rírí Ọlọ́run báwo ni, gbígbọ́ Ọlọ́run báwo ni, àìbéèrè bẹ́ẹ̀. Ẹni bá fi lè béèrè léyìí, ó ń béèrè in tí ò ní èsì fún, in tí ò lè rèsì níbẹ̀. Níbẹ̀ pé tó bá ti di bí àwọn ìròyìn Ọlọ́run, á gbà yìí pé lẹ́yìn tá bá ti fi lẹ̀ pé bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá tó fi ròyìn ara rẹ̀ yìí, á wà ti ìròyìn yìí, bí ìròyìn yìí ṣe rí, á wà ti sọ́dọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Allahu a'lam. Ọlọ́ba ló tọ́lọ́ba máa gbọ́ bẹ́ẹ̀ ni, báwo ló ṣe ń gbọ́? Allahu a'lam. Tọ́lọ́ba máa rí bẹ́ẹ̀ ni. So Ọlọ́run bá máa rí, báwo ló ṣe rí? Allahu a'lam. Ọlọ́run bá máa gbọ́, báwo ló ṣe ń gbọ́? Allahu a'lam. Làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn, táàbá lójú a lè rí, táàbá létí ìgbọ́rọ̀ a lè gbọ́. Ọlọ́run bò rí bẹ́ẹ̀ o. Torí Ọlọ́run bò rí bẹ́ẹ̀ o. Torí pé táà náà bá wọ̀ tó tàbá wò sí, àwọn kankan bẹ tí wọ́n ń gbọ́ wọn ò létí, tí wọ́n ń rí láì lójú. Ẹ̀rí ó létí, àwọn kan sì ń bẹ wọ́n létí wọn ò tún gbọ́, wọ́n létí wọn ò gbọ́, wọ́n lójú wọn ò tún rí. Bẹ́ẹ̀ làwọn kan bẹ wọn ò létí wọn ò lójú, wọ́n sì ń gbọ́ wọ́n sì ń rí. Ẹ wo fóònù sí, fóònù ń gbọ́ àbí ò gbọ́? Ẹ̀rí ó rí àbí ò rí? Ó sọ àbí ò sọ̀rọ̀? Ó léyìn. Tí fóònù ẹ bá sọ̀rọ̀ wá ní à mi ò ní dá lóhùn, kò sọ̀rọ̀, sọ̀rọ̀ ló sọ ẹ̀ ló ń dá lóhùn. Miss call ló pọ̀ lórí fóònù ẹ̀, miss call ló pọ̀, ó ríngì, ó ríngì, ríngì, ó pé ríngì tó ríngì yẹn ó ń sọ̀rọ̀ ni. Wá ní à ọ̀rọ̀ kọ́ yẹn kò sọ̀rọ̀, mi ò ní dá lóhùn. Ó ń sọ̀rọ̀, gbé mi, gbé mi, gbé mi ní túmẹ̀, wọ́n ló sì gbé, ó sì dìde, ó sì gbé nǹkan rẹ̀. Wá ní no, mo fẹ́ kó sọ pé kó gbé mi dókò bẹ́ẹ̀, miss call ló pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èdè fóònù ọ̀rọ̀ nìyẹn, ṣó ti yé? Then fóònù a máa sọ̀rọ̀ sí ẹ létí, òun náà wà lẹ́ẹ̀mẹ́tì báyìí, yóò wá sọ̀rọ̀ tí wọ́n á gbọ́. Tó bá ní à no, ó fẹ́ etí gangan, etí ẹ̀ ló fẹ́, ò ní gbọ́rọ̀. Tó ti yé? Tó dá sí pé àwọn nǹkan wọ̀nyí àpẹẹrẹ ni ká lè mọ lára títóbi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. So ní ṣókí, nínú àwọn ìròyìn Ọlọ́run bá oní àfihàn fún wa yìí, kọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala kó lékún wa ní ìgbàgbọ́. A padà mọ́ tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ torí àsìkò. Àwa tí a bá ní ìbéèrè kí a náà.